We're so sorry for starting late. Father, we worship you. We exalt your holy name because you are good, you are God. There is none like you. We bless your holy name, God. We thank you for your mercy, for your grace, for your protection, for your shield over us. There is none like you, O God. You are unstoppable, even in death. Death could not stop you, O God. Father, we say thank you. We say thank you, Holy Spirit. Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó pọ̀ nípá àti agbára. The King and mighty Father, we say thank you. Despite COVID-19, despite the pandemic, you still protect us. You still shield us. Father, we say thank you. COVID-19 will never stop us from praising and worshiping you. Even when David was in the wilderness, in the desert, he said, "I look unto you." That's because no instances, no circumstances could stand in his way not to worship you. And we bow before your throne, O God. We bow to worship you. We bow in awe of you, Almighty God. We worship you, Almighty God. We bow to you. We bow to worship you. We bow in awe of you, Almighty God. We worship you, Almighty God. We bow to you. We bow to worship you. Adáni má gbàgbé ọba tí ń gbani lọ́jọ́ ìṣòro. Almighty God tí ń gbé bí mímọ́ ṣògo. Ayọ̀. Almighty God, we bow to you. Adáni má gbàgbé ẹni, Ọlọ́run ọba àkìkìtàn. Gbòǹgbò ìdílé Jésè, Ọlọ́run wa, a gbé ọ ga o. Almighty God, we worship you. Almighty God, we bow to you. We bow, we bow to worship you. We bow, we bow in awe of you. Almighty God, we worship you. Almighty God, we bow to you. Ọlọ́run.
Tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run tí ń gbénú ògo ṣògo, tí ń gbénú ọlá ṣọlá, àyìnyọ́ o, kábíyèsí wa o, ìwọ ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọba tí ń fẹ́ bí ìjì, Ọlọ́run tí ń jẹ́ èmi ni, tí ń pín òkun níyà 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 o, ìwọ ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run tó sọ ohùn sínú aboyún tọmọ fi ń jáde, kí ló lè ṣe o, Ọlọ́run o, ìwọ ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Alágbàwí ẹ̀dá, ọba àwọn ọba, Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni, ìwọ ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run àgbáyé, Ọlọ́run tó dá òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá ẹranko, tó dá ẹja inú omi, tó dá àwọn ènìyàn láwòrán ara rẹ̀, wọ́n ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run tí ń ṣògo, Ọlọ́run tí ń ṣọlá, Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù o. Ìwọ ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọba tó lànà sórí òkun, tó gba ọmọ Ísírẹ́lì níjà, agbé ọ̀gá, agbé.
Fẹ́ ló mú gbé àwọn tó gbé ló yọ. Àwọn tó yọ, àwọn tó yọ ló ṣe lógo láyé òkùnkùn. Ayé òkùnkùn.
Ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Olùgbàlà, àwa tún dé. Yọ́nú sí wa o, Bàbá yẹ. Jésù Kristi, Olùgbàlà. Gbà wá lọ́wọ́.
Bàbá, bá mi tún ṣe ọmọ Jésù mímọ́, Olúwa ọba mi. Bá mi tún ṣe kí tèmi dayọ̀. Ràn mí lọ́wọ́, bàbá, ràn wá lọ́wọ́, ọmọ Jésù mímọ́, Olúwa ọba àánú. Wá ràn wá lọ́wọ́ kí tiwa dayọ̀. Ràn wá lọ́wọ́, bàbá, ràn wá lọ́wọ́, ọmọ Jésù mímọ́, Olúwa, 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 ràn wá lọ́wọ́ kí tiwa dayọ̀. Àdúró lórí Kristi wá. Báwa bá ti ṣe ní àrùn. Rán màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀. Ká lè borí èṣù láyé. Rán, rán, rán màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ sáyé wa. Ká lè borí èṣù láyé. Rán màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀. Ká lè borí èṣù láyé. Rán màlẹ́kà rẹ̀, ìmísí rẹ̀, agbára rẹ̀ sọ̀kalẹ̀. Ká lè borí èṣù láyé. Rán màlẹ́kà sọ̀kalẹ̀. Ká lè borí èṣù láyé. Rán màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀. Ká lè borí èṣù láyé. In the presence of God, there is fullness of joy. It is time to praise our worship in a way that we know that we can worship and praise Him. It is time to praise Him. If you know how to dance, go and put on your agbada. Go and put on your dancing shoes. Eh? It is now.
Tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa ẹ tóbi tó, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ẹ ga jù ayé lọ, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sí o, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sí o, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa, Olúwa ẹ tóbi, ẹ lágbára láyé àtọ̀run. Ẹ tóbi jù gbogbo táyé sọ lọ, ẹ tóbi jù COVID-19 lọ. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa oníkàbíyà òsì. Bàbá ìwọ ni oníṣẹ́ ìyanu, dáhùn sákì rẹ̀, we praise you, Lord. You are worthy to be praised. Ẹ kábíyèsí bàbá. Ìwọ ni oníṣẹ́ ìyanu, dáhùn sákì rẹ̀, we praise you, Lord. You are worthy to be praised. Kábíyèsí alágbádá iná, ẹ̀rù jẹjẹ létí òkun pupa, dáhùn sákì rẹ̀, ọba tó ju gbogbo ọba yé lọ. You are worthy to be praised. Mo wá rí, mo wá rí sọlọ́run ọba, kò sẹ́ni tó dàbí rẹ̀, dáhùn sákì rẹ̀, ọba lágbára. You are worthy to be praised. Ó ní kábíyèsí bàbá. Ìwọ ni oníṣẹ́ ìyanu, dáhùn sákì rẹ̀, we praise you, Lord. You are worthy Somebody worship, somebody pray.
to be praised. Somebody worship, somebody pray.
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 Ijó rẹ̀ ní babalógo.
Somebody worship, somebody pray.
Alágbádá aláwọ̀ tẹ́lẹ̀ òun
Somebody worship, somebody pray.
Worship the Lord.
Somebody worship, somebody pray.
Worship.
Somebody worship, somebody pray.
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 Worship, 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 worship.
Somebody worship, somebody pray. Somebody worship, somebody pray.
Worship, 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 worship.
Somebody worship, somebody pray.
Somebody worship, somebody pray.
Somebody worship, somebody pray.
You are worthy to be praised. My King, my King, my King, my King, my King, you reign.
You reign.
My King, my King, my King, my King, my King, you reign. My King, my King, my King, my King, my King, you reign. You reign, you reign, you reign, you reign, you reign. Ẹ lágbára láyé
Gbogbo ènìyàn lórí olùgbò.
Ẹ màmá ṣe wípé àrí àánú gbà o. Ààbò rẹ̀ ló gbé wa ró. COVID-19 kò má gbé wa lọ. Àìtí ìdòkú láyé ta wá. A ò sí lẹ́wọ̀n. Olúwa ṣeun. Ẹ ṣé àrí àánú gbà o. Ẹ ṣé àrí àánú gbà o. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Ẹ ṣé o. Ẹ ṣé
Àrí àánú gbà.
Ẹ ṣé
Orí olùgbò. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí olùgbò.
Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o.
Torí kìí ṣe gbogbo ènìyàn lórí olùgbò.
Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o.
Torí kìí ṣe gbogbo ènìyàn lórí olùgbò.
Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Torí kìí ṣe
Gbogbo ènìyàn lórí
àánú gbà o. We just want to say, Baba o, ẹ ṣé. We just want to say, Baba o, ẹ ṣé. We just want to say, Baba o, ẹ ṣé. We just want to say, Baba o, ẹ ṣé. We just want to say, ẹ ṣeun wá fún ìdásí àti ààbò rẹ lórí ayé wa, fún ìpamọ́ yín lórí ayé wa o. Ikú ò gbé wa lọ, àìsàn gbà wá. Ọba tí jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù ni. Yàpọ̀ yáájú ọkùnrin ogun ni. Ẹ̀mí iná àwọn ọ̀run ni. Ẹ̀mí iná àwọn wòólì. Ọba tí gbèjà ẹ̀dá. Àkàbíkáúrà. Ọlọ́run tí jẹ́ èmi ni. Ọlọ́run láyé lọ́run ni. Ọba tó ju gbogbo ọba ayé lọ ni. Ọba tó jókòó sórí ọ̀run ni. Ó fi ayé fi ṣe ìtẹ́ ẹsẹ̀ rẹ̀ ni. Olúwa àwọn olúwa ni. Ọlọ́run àwọn ọlọ́run ni. Gbogbo ìdílé Jésè. Ògbẹ́ni níjà kẹrù ó bọ níjà. Yàgò yahadu ọkùnrin ogun ni. Olúwa Ọlọ́run ni. Ẹ ṣé rí àánú gbà o. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Bí ìjì tilẹ̀ pọ̀ tó, ayé ò lè gbé wa lọ. Bàbá ṣe rìn láàrin ọ̀tá, a kò lè sọ. Ṣebí àánú rẹ, ṣebí ìfẹ́ rẹ, ṣebí inú kan tí a ń lò, ṣe bóun ló kó wa yọ. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, ó mẹ́nu ẹ̀kọ́ kúrò nínú ayé wa ni. Ah, kí lẹ ò lè ṣe Ọlọ́run wa? Kí lẹ ò lè ṣe? Kí lẹ ò lè ṣe? Alágbàwí àwa, kí lẹ ò lè ṣe? Ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run, kí lẹ ò lè ṣe? Kí lẹ ò lè ṣe? Ọlọ́run mi, kí lẹ ò lè ṣe? Tẹ́ bá ní kí n kú, ta ló lè ní kí n ga sókè? Kí lẹ ò lè ṣe? Bẹ́ẹ̀ bá ní kílẹ̀ kó ṣú, kò sí ẹ̀dá tó lè yí padà. Kí lẹ ò lè ṣe? Tẹ́ bá ní kẹ́nìyàn kó kú, kò sẹ́ni tó lè jí dìde. Kí lẹ ò lè ṣe? Ah, kí lẹ ò lè ṣe? Ọlọ́run wa, kí lẹ ò lè ṣe? Eh, kí lẹ ò lè ṣe? Ọlọ́run wa, kí lẹ ò lè ṣe? Thank you so much. We appreciate.